Life. Ọlọ́run, mo dúpẹ́ o fún ohun tó ń ṣe inú ayé mi. Jésù ṣé o. Let's thank him. Let's give that honor to God. Let's give that adoration to his name. Olùgbàlà ó ṣé. Akọ́dá yóò ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, a yìn ọ́. I'm thanking you for your love towards me. Mo dúpẹ́ fún ìfẹ́ tó o ní sí mi ni. Dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé. Mo yìn ọ́. Mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá fún ìwọ Olódùmarè. Jésù ṣé lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé. Thank you, Holy Spirit. Thank you, Everlasting Father. Ọba tó pọ̀ nípa àtagbára o. Ó ṣé bàbá. Ọlọ́run ìmọ́lẹ̀, ó mà ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ó ṣé lórí ayé mi. Somebody thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ètò tó ní fún ọ ní o. Fọwọ́ agbára tó fi kàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣé. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Somebody thank him. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ olóore yìí. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́, mo dúpẹ́ olóore ọ̀fẹ́ mi. Ẹlẹ́rù nìyí, kábíyèsí ó ṣé o. Ọlọ́run òdodo. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́, ó ṣé o. Dúpẹ́ lóore ọ̀fẹ́, kábíyèsí bàbá mi. Ẹlẹ́rù nìyí. Ó yá, ẹ gbé Ọlọ́run ga. Ọlọ́run òtítọ́, bàbá, mo gbé ọ ga, kábíyèsí, kábíyèsí rẹ bàbá gbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba, alágbára gíga, kábíyèsí, kábíyèsí ètí rẹ bàbá ń bàbá mi ò, kábíyèsí rẹ, ọba àwọn óyá óyá, kábíyèsí, kábíyèsí rẹ bàbá ń bàbá, kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè fún oore ńlá tó ṣe, fọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Kábíyèsí ó ṣe wọlá gbéga. Mo dúpẹ́, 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 dúpẹ́ fún ìwàláàyè o. Thank for grace that you have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a gbà níwájú Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun. Ee, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Gbà tí ń bẹ láàyè. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi. Ní gbogbo òrìṣà tí ń bẹ láàyè, ọwọ́ rẹ dà? Ijó ọpẹ́.
Ọpẹ́ rẹ dà níwájú Olúwa? Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Gbogbo òrìṣà tí ń bẹ lá, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyìíká ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyìíká. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí alágbára gíga o, olóore ọ̀fẹ́ bàbá mi o, Olódùmarè bàbá. Ọba tó ṣe ìyanu ayé àwọn èèyàn yìí, mo dúpẹ́. Ọba tó dúró tayé wa ò láfọpẹ́ fún. Ó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè sẹ́ o. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ó yá. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé ẹ máa ṣe o, ẹ ṣé o, óyá óyá, ẹ ṣé o, ẹ ṣé kábíyèsí ńlá o, kábíyèsí ńlá, Olódùmarè bàbá mi o, ọpẹ́ rẹ dà níwájú rẹ̀ sẹ́, óyá óyá, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa tagbára, ọba tó dó tì ọ́. Ó ṣé Ọlọ́run mi o, ó ṣé Ọlọ́run ìgbàlà, olóore ọ̀fẹ́. Jésù ṣé, Jésù ṣé o. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Ó pọ̀, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún un. Fún oore tó Ọlọ́run ṣe lórí ilé rẹ ni o, fún oore ọ̀fẹ́ tá a rí gbà, fún àánú tó tọ́ ayé wa wá. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Gbèsè ọpẹ́ mi pọ̀, gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Ó ṣé bàbá mi, gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Thank him for that love of God for your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù olóore ọ̀fẹ́ ayé wa. Let's thank him for that love of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Olúwa pé Jésù ṣe o. I'm here to thank you this morning. Mo wá dúpẹ́ oore tó ṣe fún mi ni. Mo wá dúpẹ́ àánú tí mo rí gbà ni. Mo wá dúpẹ́ ògo rẹ lórí ayé mi ni. Ọlọ́run mi ó mọ̀ ṣeun. Thank you, Jesus, fún iṣẹ́ rẹ lórí ayé mi, fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Thank him. Wo ló jẹ́ aláàbò fún ayé wa, wo ló jẹ́ olùpèsè fún wa lónìí. Let's thank him. Let's give him praise. Let's exalt him. Let's magnify him. Olúwo ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ọlọ́run, dáríjì. All my sins, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa.
My Father, my God, forgive me all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse me from all my sin. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sin. Wash away my iniquity. Wash away my trespasses. Wash away my transgression before you, O God. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á gbà ládùúà pé kí Ọlọ́run alààyè kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ porúkọ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ porúkọ Jésù. Cleanse me from my sin. Ya ọkàn mi sí mímọ́. Ẹ sọ fún Ọlọ́run that Lord Jehovah God to wash us and cleanse us from every iniquity of our heart, of our life. Ẹ sọ fún Jésù, yà mí sí mímọ́. Olúwa, yà mí sí mímọ́. Cleanse me, O God. Purify my heart. Sanctify me. Ẹ porúkọ Jésù, wọnú ọkàn mi wá. Ask him to come into your life. Ask him to come into your life. Ẹ porúkọ Jésù sẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Ask him to come into our heart, into our life. Ẹ sọ fún Jésù, my Lord and my God. Ní orúkọ Jésù, come into my heart, come into my life. Máa bọ̀ nú ọkàn mi. Olúwa, wọnú ayé mi wá. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ọkàn mi. Olúwa, sọ̀kalẹ̀ wá, wá jọba nínú ayé mi. Ask him to come, to come to reign, to come to rule in your life in the name of Jesus. Ẹ jẹ́ á gbà ládùúà. Makatoria mashikalaba lẹ́pẹ̀rẹ̀ndò síkẹ̀tẹ̀lẹ́bọ̀ pé kí Olúwa wá jọba nínú ọkàn wa. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ọkàn mi. Wá fi ọkàn mi yìí fi ṣe ibùgbé. Wá fi ayé mi máa bọ̀ wá sínú ayé mi sẹ́. Rikato lè maka palitaye. Somebody pray. Makatori masuko parakata. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, máa bọ̀ nú ayé mi ní orúkọ Jésù. Máa bọ̀ nú ọkàn mi. Maziko tori makaprado. Ẹ jẹ́ á gbà ládùúà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó máa bọ̀ wá nínú ayé wa. Let God come into our heart. Let God come into our life. Let God come into our home. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ wa, sórí ayé wa, sórí ayé ọmọ wa. Ẹ jẹ́ á gbà ládùúà that the word of Lord Jehovah God be able to come into our life, come into our home. Ọ̀rọ̀ rẹ̀ kó wọlé wá, ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ọkàn wa wá, kó wọnú iṣẹ́ wa wá. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá, wá gbàkóso ọkàn mi. Somebody pray. Wá gbàkóso ayé mi. Olúwa, máa bọ̀ nú ọkàn mi wá. Olúwa, máa bọ̀ nú ayé mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó máa bọ̀ wá o, pé kí Ọlọ́run kó máa bọ̀ wá sórí ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ á gbà á ládùúà that the word of the Lord should come into our life. Pé kí Ọlọ́run kó kún ọkàn wa pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Let our life be filled with His word in the name of Jesus. Olúwa, máa bọ̀ nínú ayé mi. Olúwa, máa bọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, máa bọ̀ nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ìkàdáríàmà ó ṣàkúntàlẹ́bọ̀. Somebody pray that prayer in the name of Jesus. Olúwa, máa bọ̀ nínú ayé mi wá. Olúwa, máa bọ̀ wá. Ẹ jẹ́ á gbà ládùúà. Máa bọ̀ wá. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Ẹ̀mí mímọ́ wá darí mi látòní lọ. Ẹ̀mí mímọ́ wá ṣàkóso ọkàn mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká béèrè fún agbára látòkè ọ̀run wá. Olúwa, sọ mí di alágbára. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, sọ̀kalẹ̀ wá látòkè wá. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, wọnú ọkàn mi wá. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi. Ẹ jẹ́ á gbà á ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá wọnú iṣẹ́ mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù dáadáa. Agbára ńlá Béèrè fún agbára yẹn o. Agbára ńlá tí ń gbé ayé ẹni wọ̀. Agbára ńlá tí ń tú orí ẹni ṣe. Agbára ńlá èyí tí ń sọ ayé ẹni dọ̀tun. Ẹ jẹ́ á béèrè fún agbára yẹn. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, agbára látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ó yẹ sọ́ dàdúà. Agbára ńlá látòkè ọ̀run wá wọnú iṣẹ́ mi wá. Agbára ńlá látòkè ọ̀run wá wọnú ọ̀nà mi wá. Agbára ńlá látòkè ọ̀run wá. Ẹ jẹ́ á pe orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára ńlá látòkè ọ̀run wá. Orúkọ Jésù. Agbára ńlá látòkè ọ̀run wá. Màkàtàlíàmà ó ṣàkó blada. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Agbára ńlá látòkè ọ̀run wá wọnú ilé mi wá. Orúkọ Jésù sẹ́ pé kí agbára ńlá látòkè ọ̀run wá kó wọnú ayé rẹ̀. Lórúkọ Jésù, kó wọnú iṣẹ́ rẹ̀, kó wọnú ayé ọmọ rẹ̀. Lórúkọ Jésù, kó wọnú ọ̀nà rẹ̀ gbogbo. Ẹ já béèrè fún agbára Ọlọ́run yẹn o. Agbára Ọlọ́run tí máa ń dójú ti ọ̀tá. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi. Agbára tó fi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù. Agbára tí ò jẹ́ kí ayé ẹni ṣìrìn. Ó yá, ó yá. Agbára tí ò jẹ́ kí ayé ẹni burú, orí ẹni burú sẹ́. Ẹ já béèrè fún agbára yẹn. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Olúwa sọ mí lágbára lórúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀. Ẹ já gbà ládùúà. Béèrè fún agbára yẹn. Agbára ló nílò. Ìkà pranda. Agbára tó máa ń dá èpè padà sórí elépè. Agbára tí máa ń dá ọfà padà sórí ọlọ́fà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, agbára látòkè ọ̀run wá wọnú ayé mi, wọnú iṣẹ́ mi. Agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi. Agbára Ọlọ́run wọnú ayé mi. Ẹ jẹ́ á gbà á. Orúkọ Jésù dáadáa. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Agbára látòkè ọ̀run wá wọnú iṣẹ́ mi wá. Agbára látòkè ọ̀run wá wọnú ayé ọmọ mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù kí agbára yẹn kó sọ̀kalẹ̀ wá. Agbára Ọlọ́run máa bọ̀ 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 wá. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Ẹ jẹ́ á gbà á. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi yìí. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi yìí. Agbára Ọlọ́run máa bọ̀ wá sínú ayé àwọn ọmọ mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Ẹ jẹ́ á béèrè fún agbára yẹn kí agbára Ọlọ́run kó máa bọ̀ wá. Kí agbára Jésù kó gbé ọ wọ̀. Agbára Ọlọ́run kó gbé ayé rẹ wọ̀. Agbára Ọlọ́run kó gbé iṣẹ́ rẹ wọ̀. Ẹ jẹ́ á gbà ládùúà. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run kó gbà ládùúà pé kí agbára Ọlọ́run kó máa bọ̀ wá sórí ilé rẹ, sórí iṣẹ́ rẹ lórúkọ Jésù. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Ẹ jẹ́ á gbà á ní àdúà pé kí Ọlọ́run alààyè kó gbé agbára rẹ̀ kó gbé ọ lórúkọ Jésù. Ayé rẹ kó gba agbára, ayé mi kó gba agbára, iṣẹ́ mi kó gba agbára, ọ̀nà mi kó gbà á. Ẹ jẹ́ á gbà á. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Somebody pray for that power. Agbára tó fi rìnrìn àjò láàrin yìí ní orúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Jésù gbé mi wọ̀. Ẹ jẹ́ á gbà á. Jésù gbé ayé ọmọ mi wọ̀. Jésù gbé ọ̀nà mi wọ̀. Jésù gbé iṣẹ́ mi wọ̀. Ẹ jẹ́ á béèrè fún agbára yẹn. Agbára Ọlọ́run. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé ọ̀nà mi wọ̀. Ẹ jẹ́ á béèrè fún agbára Jésù yìí. Agbára tí ń bàlẹ́ ayé ẹni, èyí tí ń tú orí ẹni ṣe, èyí tí ń tú ọ̀nà ẹni ṣe. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Ẹ jẹ́ á béèrè fún agbára yìí. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára látòkè ọ̀run wá. Somebody ask for the power of the Lord. Ẹ jẹ́ á béèrè fún agbára Ọlọ́run. Ìwọ agbára látòkè ọ̀run wá wọnú ayé mi o. Olúwa sọ mí di lágbára. Olúwa sọ iṣẹ́ mi di lágbára ní orúkọ Jésù. Olúwa sọ mí di lágbára. Ayé mi gba agbára Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Ìwọ agbára ńlá wọnú ayé mi. Olúwa bá mi pàdé. Ìwọ agbára ńlá látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ìwọ agbára ńlá látòkè ọ̀run wá wọnú iṣẹ́ mi wá. Ẹ jẹ́ ká gbà ládùúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Olúwa bá mi pàdé. Agbára ńlá látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Agbára látòkè ọ̀run wá wọnú iṣẹ́ mi wá. Ẹ já béèrè fún agbára yẹn. Agbára ńlá látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ẹ já béèrè fún agbára yẹn.
Lórúkọ Jésù, agbára ńlá látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Ní orúkọ Jésù, agbára ńlá látòkè ọ̀run wọnú iṣẹ́ mi wá. Ẹ já pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà pé kí agbára ńlá láti òkè ọ̀run wá kó wọnú ayé rẹ, kó wọnú iṣẹ́ rẹ ní orúkọ Jésù, kó bà gbogbo agbára ọ̀tá jẹ́. Ìkàmbrando sí kòntórí àmàkàmplada ṣèkàntórí àmàkóso kótó lè mẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Somebody pray. Ohun tó o nílò nìyẹn. Ohun tí ó mú ìṣẹ́gun wá nìyẹn o. Ohun tí ó jẹ́ kí ọ̀nà ayé ẹni là nìyẹn o. Ohun tí ó jẹ́ kí ayé ẹni débi tó yẹ kó dé nìyẹn o. Agbára látòkè ọ̀run wá wọnú ayé mi wá. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ iṣẹ́ mi di alágbára. Olúwa sọ ayé ọmọ mi di alágbára. Ẹ jẹ́ á gbà á ládùúà. Agbára látòkè ọ̀run wọnú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá láàárọ̀. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ọlọ́run, mo ké pè ọ́. Olúwa gbà mí. Gbogbo èèyàn, pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ẹ jẹ́ á gbà á. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù pé Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ẹ jẹ́ á gbà á ládùúà ní orúkọ Jésù. Àá gàdàdà kápáyà. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí. Ẹ jẹ́ á pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbà ọ́. Olúwa gba ayé mi lónìí. Olúwa gba ayé ọmọ mi lónìí. Olúwa gba iṣẹ́ mi lónìí. Olúwa, mo ké pè ọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Tú mi sílẹ̀. Somebody pray, ask the Lord to set you free. Olúwa gba ayé mi. Olúwa gba ayé ọmọ mi. Olúwa gba ọ̀nà mi. Olúwa, mo ké pè ọ́ láàárọ̀. Olúwa gbà mí. Olúwa gbà mí kó fún mi ní ìṣẹ́gun. Olúwa gbà mí kó fún mi tó tú mi sílẹ̀ lórúkọ Jésù. Somebody pray that prayer. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí lórí ọmọ mi. Olúwa gbà mí lórí ìrìn àjò mi. Ẹ jẹ́ á gbà á. Olúwa gbà mí kó wò mí sàn. Olúwa gbà mí kó tú mi sílẹ̀. Olúwa gbà mí kó já mi nídè ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun aléniká. Olúwa gbà mí lọ́wọ́ ogun alénimádẹ̀yìn ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ète òkùnkùn, lọ́wọ́ àbá òkùnkùn. Ọwọ́ Olúwa gbà mí lọ́wọ́ agbára lórúkọ Jésù fún ohun tètò pè lórí ayé mi. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Olúwa gbà mí o ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run lanu kó gbà ládùúà. Olúwa gbà mí ní orúkọ Jésù. Rakatalima kosoko paraba leseketora makatalaba mazikotori meketele masikelebo. Somebody pray pé kí Ọlọ́run kó gbà ọ́ lórúkọ Jésù. Olúwa gbà mí. Àá lè kàtàlí àmàkùsọ toríaba lè kẹtẹ́rì àmàṣíkàlàbà. Ẹ jẹ́ á gbà á ládùúà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Ẹ jẹ́ á porúkọ Jésù. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa fi ìṣẹ́gun fún ilé mi lónìí. Ẹ jẹ́ á porúkọ Jésù o. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi lónìí, lórí ayé àwọn ọmọ mi. Ẹ pé Jésù pé kí Ọlọ́run alààyè kó fún ọ ní ìṣẹ́gun yẹn. Ìṣẹ́gun, ìṣẹ́gun ńlá. Ìkàtàlímà róṣe kételẹ́bọ. Somebody pray. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi lónìí. Somebody open your heart to God. Ẹ jẹ́ á pé Jésù. Olúwa Ọlọ́run alààyè, ìṣẹ́gun rẹ fún mi lónìí o. Lórúkọ Jésù, àwọn ọmọ mi kó gba ìṣẹ́gun. O màkàlì màsá tatariaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkarama ó sokotole rikantoli amazikotolebo bakontoli mekitele bagadaba. Somebody pray. Olúwa fún mi ní ìṣẹ́gun lónìí. Ó yá, ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Ìṣẹ́gun látòkè ọ̀run wá. Ìṣẹ́gun látòkè ọ̀run wá. Ìṣẹ́gun látòkè ọ̀run wá.
Ìṣẹ́gun látòkè ọ̀run wá. Olúwa, yọ̀ǹda ìṣẹ́gun fún mi lónìí o. Ní orúkọ Jésù, give me that victory. Ìṣẹ́gun fún ayé àwọn ọmọ mi ní ìṣẹ́gun. Ẹ jẹ́ á gbà ládùúà pé kí Ọlọ́run kó fún ayé rẹ ní ìṣẹ́gun, kó fún ayé ọmọ rẹ ní ìṣẹ́gun, kó fún ọ̀nà rẹ ní ìṣẹ́gun. Ó yá, béèrè fún ìṣẹ́gun yẹn o. Ah, brado sekantẹlẹbọ sọmọlọ́run lanu kó gbà ládùúà. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ìwọ ìṣẹ́gun látòkè ọ̀run wá wọnú ayé mi. Agbára tí ń ṣẹ́gun, agbára tí ń borí ogun, agbára tí ń tẹrí ogun bá. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí lọ́wọ́ ohun tó ń dààmú ayé mi lórúkọ Jésù, lọ́wọ́ tí ò jẹ́ kí n rọ́nà lọ. Ẹ jẹ́ á gbà ládùúà. Mo béèrè fún ìṣẹ́gun. Olúwa, mo béèrè fún ìṣẹ́gun. Olúwa, mo béèrè fún ìṣẹ́gun lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́, ayé mi kọ́ ya. Orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Orí mi kọ́, óyá óyá. Orí mi kọ́, orí mi kọ́ ya. Ayé mi kọ́, ayé mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Orí mi kọ́ ya. Kórì rẹ kó kọ̀, ayé rẹ kó kọ̀yà lórí ọmọ gbogbo. Ó yá, ọwọ́ ìyà kó nú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ẹ̀kún kó jáde kó fàyè yín lẹ̀. Ọwọ́ òfo kó kò nú ayé àwọn èèyàn yìí. Bàbá, orí mi kọ̀, ayé mi kọ̀ ya. Orí mi kọ̀, Ọlọ́run mi, ayé mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí yóò dá o. Orí mi, óyá óyá. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí yóò dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí yóò dá. Orí ẹlẹ́dàá mi, bàbá, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí yóò dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí yóò dá, bàbá. Ayé mi ó kọ̀ ya, óyá óyá. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o. Orí mi kọ̀. Ọwọ́ ìyà jáde o, ọwọ́ òṣì jáde, ọwọ́ ẹ̀kún jáde o. Óyá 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 óyá. Nínú ayé wa o, lórí ọmọ o, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Óyá bàbá mi, orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ayé mi kọ̀, bàbá, orí mi kọ̀ ya sá. Ẹlẹ́dàá mi kọ̀ tí yóò dá o. Orí, ó yá gbàdúrà. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí yóò dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí yóò dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí yóò dá o. Orí mi kọ̀ ya. Ẹ porúkọ Jésù lónìí, mi jìyà mọ́. Wọ́n ní ẹnu ẹni nìyẹn fi kọ́ méje pé mi gẹ ẹnu èèyàn á fẹ́ pé èèyàn ó fi sọ, wọ́n bá yàn sọ, ẹ fẹ́ jẹun, mi jẹ, ẹnu èèyàn ló fi sọ pé ẹnu èèyàn lèèyàn fi ń kọ pé mi jẹ o. Ẹ porúkọ Jésù, orí mi kọ̀yà lónìí. Ìwọ owó àṣetì kúrò nínú ayé mi. Ìwọ owó àmúbọ́ fi ayé mi sílẹ̀. Orí mi kọ̀yà lónìí. I reject failure out of my life. I reject sickness out of my life. I reject disappointment out of my life. Orí mi kọ̀yà lónìí. Ìwọ ayé mi kọ̀yà lónìí. Ìyà kúrò nínú ayé mi. Ìwọ ìyà kúrò lórí ayé àwọn ọmọ mi. Ìwọ ẹkún kúrò nínú ọ̀nà mi. Orí mi kọ̀. Orí mi kọ̀. I reject failure. I reject this sickness. I reject this disappointment. Mo kọ̀ ìyà nínú ayé mi lónìí o.
Mo kọ ìyà nínú ayé ọmọ mi lónìí o. Mo kọ ẹkún nínú ayé ọmọ mi lónìí o. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ bẹ̀rẹ̀ sí kọ̀. I reject it. I say no to you, spirit of failure, to you, spirit of disappointment. Mo sọ pé ó tì o fún ìwọ ẹkún. Mo sọ pé ó tì o fún ìwọ òṣè. Ní orúkọ Jésù, mo sọ pé ó tì fún ìwọ ìtìjú. Ìwọ agbára jayé ẹni níyà. Ìwọ agbára jayé ẹni níyà. Ìwọ agbára mú ayé ẹni mófo. Mo sọ pé ó tì fún ìwọ lórúkọ Jésù. Mo sọ pé ó tì fún ìwọ ìbànújẹ́ ní gbogbo ọ̀nà. Mo sọ pé ó tì o lórúkọ Jésù lọ́wọ́ agbára yọ ayé ẹni lẹ́nu. Lórúkọ Jésù, lọ́wọ́ agbára yọ ayé ẹni lẹ́nu. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Mo fẹ́ kó sọ pé ó tì sí agbára yẹn, agbára tí ń yọ ayé ẹni lẹ́nu yẹn o. Lórúkọ Jésù, mo sọ pé ó tì fún ìwọ agbára. Àákàtórí àmàkùsè kórìàbà lè kóńtórí mẹsẹ̀ntẹ̀lẹ́bọ̀. Mo sọ pé ó tì o fún ìwọ agbára yìí, ìwọ agbára tó gbà mí láyè láti ṣe rere, ìwọ agbára tó fẹ́ gba ìrìn àjò ayé mi láyè láti rìnrìn ògo. Ìkàtàrí àmà ṣèkórì àmàkàtà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà lórúkọ Jésù. Orí mi kọ ẹkún nínú ọdún yìí. Ìwọ orí mi kọ òṣè. Ó yá, pe orúkọ Jésù níbi tó wà yẹn ni. Sọ pé orí rẹ kọ̀, orí ayé rẹ kọ̀, orí ọmọ rẹ kọ̀. I reject you, you spirit of failure, you spirit of sickness. Ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí ìtìjú, ní orúkọ Jésù, nínú ayé mi, nínú ayé ọmọ mi, ní ìrìn àjò mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ bẹ̀ sọ pé ó tì sí, ẹ sọ pé ó tì o ní orúkọ Jésù. Ẹ sọ pé ó tì. Àákàtóríà lè prondo sí kẹtẹlẹbọ. Ẹ sọ pé ó tì ní orúkọ Jésù. Mo ní kó sọ pé ó tì o. Mo ní kó sọ pé ó tì. Olúwa bọ̀ wínú ayé mi. Ó yẹ gbà ládùá. Olúwa bọ̀ wínú ọ̀nà mi. Ìwọ agbára amú ayé ẹni ṣẹ̀sín. Ìwọ agbára dójú ti ayé ẹni. Ó yẹ jáde nínú ayé mi. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde ní orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Ìwọ agbára tí ń yọ mí lẹ́nu. Ìwọ agbára tí ń dààmú ìrìn àjò ògo ayé mi. Lórúkọ Jésù, ẹ jáde. Olúwa gbàgbá lọ́wọ́ yín o. Olúwa gbàgbá lọ́wọ́ yín o. Gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa gbàgbá lọ́wọ́ yín o. Gbogbo agbára mú ayé ẹni sọkún. Ní orúkọ Jésù. Olúwa gbàgbá lọ́wọ́ yín o. Lórúkọ Jésù. Olúwa gbàgbá lọ́wọ́ yín. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Olúwa gbàgbá lọ́wọ́ yín. Somebody pray. Ẹnìkan gbà ládùá. Kó Olúwa kó gbàgbá lọ́wọ́ agbára yẹn. Lórúkọ Jésù. Mo ní kí Olúwa kó gbàgbá lọ́wọ́ agbára yẹn. Agbára tí ń dààmú mi. Agbára tí ń dààmú ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Alágbára tí mú ayé ẹni ṣẹrú. Alágbára tí mú ayé ẹni jìyà. Èyí tí ń bẹnu ilé mi, tí ń bẹnu ìran mi. Olúwa bọ̀ wí lórí ayé mi láti sísìn lọ. Ẹ já pe orúkọ Jésù sẹ́. Alágbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Alágbára tí ń dààmú ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ọlọ́run gba ayé mi lọ́wọ́ rẹ lónìí o. Olúwa gba ayé mi lọ́wọ́ rẹ lónìí. Ẹ já pe orúkọ Jésù. Alágbára tí ń dààmú ìran, tí ń dààmú ayé ọmọ ẹni. Olúwa gba agbára lọ́wọ́ rẹ lónìí. Agbára rẹ bọ́ lórí ayé mi. Agbára rẹ bọ́ lórí ayé mi. Agbára rẹ bọ́ lórí ayé mi. Agbára rẹ bọ́ lórí iṣẹ́ mi. Agbára rẹ bọ́ lórí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Gòláyàtì yẹn, èyí tí ò fẹ́ kó rìnrìn àjò yánu yẹn o. Gòláyàtì yẹn o. Lórúkọ Jésù, ó sọ agbára nù. That Goliath in my life fail today. That Goliath in my life fail today. Goliath yẹn lórí ayé mi, agbára yẹn sọnù. Agbára yẹn bọ́ sọnù. Agbára yẹn bọ́ sọnù. Agbára yẹn bọ́ sọnù. Agbára yẹn bọ́ sọnù lórí ayé mi yìí. Agbára Goliath yẹn o, lórúkọ Jésù, ó bọ́ sọnù lórí iṣẹ́ mi. Ẹ jẹ́ àgbàládùá. Agbára Goliath yẹn bọ́ sọnù ní orúkọ Jésù. Agbára rẹ̀ ò ṣiṣẹ́ lórí ayé mi mọ́. Ète rẹ̀ ò ṣiṣẹ́ lórí ayé mi mọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bá aláàánú pàdé. Aláàánú ayé mi pàdé mi lónìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, jẹ́ kí aláàánú ayé mi pàdé mi.
Aláàánú mi kó pàdé mi. Ẹ jẹ́ àgbàládùá. Ẹ pé orúkọ aláàánú ayé rẹ, aláàánú ayé ọmọ rẹ kó pàdé ẹ. Ẹ pé orúkọ Ọlọ́run, gbé aláàánú pàdé mi. Olúwa, gbé aláàánú pàdé ìrìn àjò mi láti ìsinsìnyí lọ. Ìwọ ìrìn àjò mi, gba àánú ní orúkọ Jésù. Ìwọ ìrìn àjò ayé mi, gba àánú. Ayé mi jó wà lábẹ́ oore ọ̀fẹ́ àánú. Ẹ pé orúkọ Jésù. Ayé ọmọ mi jó wà lábẹ́ oore ọ̀fẹ́ àánú. O gbọ́dọ̀ àṣetì mọ́, àmúbọ̀ ò gbọ́dọ̀ rí ọmú mọ́ o. Ẹ pé orúkọ Jésù. Ìrìn àjò mi gba àánú. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé mi jó rí àánú ìgbà. Ìrìn àjò ayé mi gba àánú. Ó yára àánú ìgbà. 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 Ẹ pé orúkọ Jésù. Ayé wa kó ra àánú gbà o. Ayé wa kó ra àánú gbà. Iṣẹ́ rẹ kó ra àánú gbà. Ayé ọmọ rẹ kó ra àánú gbà. Ọ̀nà rẹ kó ra àánú gbà. Ẹ pé orúkọ Jésù. Ilé rẹ kó ra àánú gbà. Ilé rẹ kó ra àánú gbà. Olúwa, jẹ́ kí ilé mi ra àánú gbà lórúkọ Jésù. Ayé ọmọ mi kó ra àánú gbà. Ẹ pé orúkọ Jésù. Ìrìn àjò mi kó ra àánú gbà. Ẹ sọ fún Ọlọ́run. Ọ̀nà mi kó ra àánú gbà lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ayé mi jó ra àánú gbà. Jẹ́ kó pàdé olóore. Jẹ́ kó pàdé olóore ní orúkọ Jésù. Ẹ jẹ́ á gbà ládùá pé kí ayé wa yìí lórúkọ Jésù kó ra àánú gbà ní orúkọ Jésù. Kó ra àánú gbà. Kó ra àánú gbà. Ẹ pé orúkọ Jésù. Ayé wa kó ra àánú gbà. Ayé ọmọ wa kó ra àánú gbà. Ẹ gbà ládùá. Ayé rẹ lónìí kó ra àánú gbà lórúkọ Jésù. Kó ra àánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Níbi tí ire ayé mi wà, Olúwa mú lé mi lọ́wọ́. Ibi tí ire ayé ọmọ mi wà, Olúwa mú lé lọ́wọ́. Gbogbo ire ayé mi tó ti bọ́ wá, Ọlọ́run gbà fún mi. Gbogbo ire ayé mi tí mo retí, Ọlọ́run gbà fún mi lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ire ayé mi kó tẹ̀ mí lọ́wọ́ o. Ire ayé mi kó tẹ̀ mí lọ́wọ́ o. Ire ayé mi kó tẹ̀ mí lọ́wọ́ o. Ó yá, gbà ládùá lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ sọ́ dàdúà. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ire ayé àwọn ọmọ mi, jẹ́ ó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run pé kí ire ayé rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́ lórúkọ Jésù. Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Somebody pray that prayer. Ikabrado sekelabo. Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, gbáre mi fún mi. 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 Ẹ gbà ládùá pé kí Olúwa kó gbáre ayé yín fún yín. Olúwa, gbáre ayé mi fún mi. Olúwa, gbà á. Ire ayé mi tó bọ́ wá, ire ayé mi tó ti sọnù, Olúwa gbà á. Ẹ já sọ fún Jésù. Olúwa, gbáre ayé mi jáde. Olúwa, gbà á. Ire ayé àwọn ọmọ mi, Olúwa, gbà á. Ẹ já sọ fún Jésù. Olúwa, gbà á. Ire ayé mi, Olúwa, gbà á. Ire ayé mi, Olúwa, gbà á. Olúwa, gbà á. Olúwa, gbà á o. Olúwa, gbáre mi o. Olúwa, gbà á fún mi. Olúwa gbà, Olúwa gbà á o. Olúwa, gbáre mi o. Olúwa gbà, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa, ó yá, forúkọ Jésù, gbà á, gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà, kó gbà á. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Ó yá, lórúkọ Jésù.
Olúwa gbà á, ó gbà á o, gbàre mi o, Olúwa gbà á fún mi. Ẹ porúkọ Jésù, gbogbo ohun tí mò ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Gbogbo ìyẹn, porúkọ Jésù bí tẹ wà, gbogbo ohun tí mò ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù dáadáa bí tá a wá o. Olúwa, gbogbo ohun tí mò ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Olúwa, gbogbo ohun tí mò ń retí fún ohun rere nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú ayé àwọn ọmọ mi gbogbo, ẹ porúkọ Jésù. Olúwa, gbogbo ohun tí mò ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ já porúkọ Jésù. Gbogbo ohun rere tí ẹ̀ ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, gbogbo ohun rere tí mò ń retí fún ohun rere, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ porúkọ kó bọ́ sí fún mi nínú ọdún yìí. Ohun tí mò ń retí fún ohun rere nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi yìí, lórí ọ̀nà mi gbogbo, ẹ porúkọ Jésù. Olúwa, gbogbo ohun tí mò ń retí fún ohun rere nínú ọdún yìí, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Gbogbo ohun tí mò ń béèrè fún ohun rere ní ọ̀nà mi gbogbo, ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ jẹ́ àgbà aládùá. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, gbogbo ohun tí mò ń retí fún ohun rere nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Somebody pray that prayer. Ẹ jẹ́ àgbà aládùá. Olúwa, gbogbo ohun tí mò ń retí fún rere nínú ayé mi lónìí, ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Lórúkọ Jésù, ẹ fààyè gbà fún mi. Ohun rere tí mò ń retí ní ọ̀nà mi gbogbo, ohun rere tí mò ń képè fún ní orúkọ Jésù, ohun rere tó ń tiraka fún láti bá o, láti gbà o, láti lé bá ní orúkọ Jésù, láti ṣe, Ọlọ́run fún mi lónìí. Ẹ pọ orúkọ Jésù. Ohun rere tí mò ń retí fún rere, all your expectation for good, all your expectation for good, gbogbo ohun tí mò ń retí fún rere, Ẹ̀mí Mímọ́, ó yá, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́. Ìwọ ìdíwọ́, ó yá, kúrò lọ́nà mi. Ìwọ ìdènà, fi ọ̀nà mi lẹ̀. Ìwọ ìdíwọ́, kúrò ní ọ̀nà mi. Ìwọ ìdènà, fi ọ̀nà mi lẹ̀. Ìwọ ìdádúró, kúrò ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, fi ọ̀nà wọn lẹ̀. Ohun gbogbo, ohun rere tí wọ́n ń retí fún ohun rere, Olúwa kó mo lé yín lọ́wọ́. Olúwa kó gbà fún ẹ. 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 Olúwa kó ṣe fún ẹ. Olúwa kó ṣe fún yín. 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 Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ yín síbi ògo kó là. Gbogbo èèyàn yìí, ọ̀nà àbáyọ yín síbi àṣeyọrí kó là. Ọ̀nà àbáyọ yín ní orúkọ Jésù síbi ìbùkún kó là. Olúwa kó gbè yín níjà. Olúwa Ọlọ́run alààyè kó gbè yín níjà. Ẹ ní sọkún, ẹ ní banújẹ́. Agbára àjíǹde kó ràn yín lọ́wọ́. Agbára àjíǹde kó lójú tì ọ̀tá yín ní orúkọ Jésù. Kí oore ọ̀fẹ́ ńlá ìkòròmùsóńtòríà sèkóńtòrí mẹsẹ̀ntẹ̀lẹ̀bọ̀ kó bọ́ sí fún ayé yín. Oore ọ̀fẹ́ ńlá ní orúkọ Jésù kó bọ́ sí fún ayé yín. Oore ọ̀fẹ́ ńlá lórúkọ Jésù, kí ọ̀run kó fi ràn yín lọ́wọ́, kó gbè yín níjà, kó gbè yín níjà, kó gbè yín níjà, kó gbè yín níjà. Àdúrà yín kó gbà. Ohun tẹ́ ń bólúwa sọ nínú ọdún yìí kó bọ́ sí. Ohun tẹ́ ń béèrè lọ́wọ́ Olúwa, kólúwa kó ṣe fún yín. Ọ̀nà rẹ̀ kó là fún yín. Ọ̀nà àbáyọ síbi ìyanu yín kó là. Kò ní dí mọ́ ọmọ o, kò ní dí mọ́ ayé ọmọ rẹ mọ́ o, kò ní dí mọ́ ọ̀nà rẹ mọ́. Ọ̀nà sí ìyanu kó là fún yín. Ojú kó ti ọ̀tá lórúkọ Jésù. Kólúwa kó gbé yín lórí sókè lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run alààyè kó gbé yín lórí sókè lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run alààyè kó gbé yín lórí sókè ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run alààyè kó gbé yín lórí sókè lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé iṣẹ́ yín sókè, kó gbé ọ̀nà yín sókè lórúkọ Jésù, kó ràn yín lọ́wọ́, kó fi ayọ̀ kún fún yín o, kó fi ayọ̀ fún ayé yín, kó fi ayọ̀ fún ọ̀nà yín lórúkọ Jésù, kó múnú yín dùn, kí ọkàn yín kó balẹ̀ ní orúkọ Jésù. Ò ní rá, ò ní sọnù ní orúkọ Jésù. Ọdún yìí ò ní parí ẹ̀ lórúkọ Jésù. Ọdún yìí ò ní parí ẹ̀. Ìwọ ló parí ọdún yìí o lórúkọ Jésù. Wàá là á já ní orúkọ Jésù. Ẹ ó là á já lórúkọ Jésù. Ẹ ó là á já. Ẹ débìrì ayé yín, ọkàn yín á balẹ̀, Ọ̀run yóò jà fún yín lórúkọ Jésù. Òjò àánú kó rọ̀ sórí ayé yín. Gbogbo ẹni tó béèrè fún òjò ẹ̀sín lórúkọ Jésù, gbogbo ẹni tó béèrè fún òjò ẹ̀sín, gbogbo ẹni tó béèrè fún òjò ìtìjú lórúkọ Jésù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Aláàbò Góṣẹ́nì ó pa ọ́ mọ́ o. Aláàbò Góṣẹ́nì ó dáàbò bò ọ́. Aláàbò Góṣẹ́nì lórúkọ ó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo, ewu òru, ewu ọ̀sán. Olúwa kó ọ yọ. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ayé rẹ, ojú ò ní tì ayé ọmọ rẹ. Àdúrà yóò gbà lórúkọ, àdúrà yín kó gbà lórúkọ. Ẹ rí gbà, ẹ lọ rí mú o, ẹ lọ rí ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò yín rè láti béèrè. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kọ́lọ́run kó ṣe? Ẹ rántí pé ó ní ẹni tí máa ń béèrè ní máa rí gbà. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Olódùmarè láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run ṣe eléyìí fún mi. Ọlọ́run dá mi lóhùn lórí eléyìí. Ọlọ́run ṣí ilẹ̀kùn ayọ̀ mi. Ọlọ́run rántí mi sí kó fún mi lọ́mọ. Ọlọ́run, àwọn ọmọ tó fún mi náà, bá mi pa wọ́n mọ́, dáàbò, má jẹ́ n sunkún lórí wọn. Ọlọ́run, iṣẹ́ mi, ẹ fi rọ̀ mí lọ́rùn láyé. Ẹ gbà. Ọlọ́run, jẹ́ kí n ní àkójọ o. Ẹ jẹ́ kí èmi náà lè gbóhùn rere ṣe. Ó yẹ bì lọ́wọ́ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ojú ò gbúdọ̀ tì mí. Fi ẹ̀mí gígùn fún mi lórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn o, pẹ̀lú àlàáfíà pípé. Ẹ gbà ládùá, ẹ gbàdúrà. Ẹ mú mi borí ọ̀tá, ń borí ogun. Ọ̀tá má jẹ́ orí mi yọ o. Ẹ jẹ́ kí ìrìn àjò mi kó ní ìbùkún. Ẹ jẹ́ kí ayé mi kó gba ire, kó rí gẹ́gẹ́ bí ìbéèrè yín o. Kó Ọlọ́run ọ̀run kó ṣe fún yín, kó dá yín lò níbi àyè ńlá, kójú mọ́ sí tì yín. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti rí bẹ́ẹ̀ o. Kó Olúwa kó yọ omi ẹ̀sán, agbára àjíǹde kó wọnú omi lọ, ọwọ́ Ọlọ́run kó bà lé yín. Ìrìn àjò yín lónìí, kó Ọlọ́run kó bá yín lọ. Àtàjèrè o, ò ní tàjà ṣọ́ọ̀tì mọ́. Àtàjèrè o, ó lérè. Iṣẹ́ rẹ yóò ní ìbùkún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò bógun rẹ jáde o, yóò bógun rẹ wọlé o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ Olúwa yóò wà lára rẹ, ọwọ́ ògo Olúwa yóò wà lára rẹ fún rere. Ayé ó rí ọ lórúkọ Jésù, wọ́n sì rí mọ́lẹ̀ Ọlọ́run nínú ara rẹ, nínú ilé rẹ, ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Mo ní bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Yẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. God bless you. Thank you for being here. Thank you. God bless you. Bye bye. Ọlọ́run ti yomi ẹ̀ sí mọ́, ẹ̀jẹ̀ Jésù wọnú ẹ̀ lọ.